Ìpàdé tí olórí oko orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó ṣe pẹ̀lú àwọn bíṣọ̀bù ìjọ Kátólíìkì lábẹ́ ẹgbẹ́ Catholic Bishops' Conference of Nigeria. Ìpàdé náà kò já sí ibi tó dára ò, bẹ́ẹ̀ ni kò so èso rẹ̀, tó sì jẹ́ pé ìjà ìní wọ́n padà jà túká níbẹ̀ pẹ̀lú àṣírí tí bíṣọ̀bù ìlú Àbújá tẹ́lẹ̀, Cardinal John Onaiyekan, tí bàbá náà tó tú, tó sì jẹ́ kó di mọ̀ pé àwọn bá Tinubu, àwọn bá sọ èyí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Nàìjíríà, ṣùgbọ́n tó ní gbogbo bí àwọn ṣe ń bá Tinubu sọ gbogbo ẹ̀ ìní ó bọ́ sápò bínú Tinubu, tí ò sì sí ètò tẹ́ lọ́rùn nínú ẹ̀. Ẹ rántí pé lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 28 oṣù keje tó kọjá yìí, the 28th of July 2026, òun ni Tinubu ló gbàlejò ẹgbẹ́ àwọn bíṣọ̀bù ìjọ Kátólíìkì, Catholic Bishops' Conference of Nigeria, ní ilé ìjọba tó wà ní ìlú Àbújá, ètò à ń pè ní Aso Rock tàbí Aso Villa. Níbẹ̀ ìní wọ́n ti jọ sọ ọlọ́kọ̀ òjọ̀kan ọ̀rọ̀ lórí ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, tó sì jẹ́ pé àtẹ̀jáde tí iléeṣẹ́ ààrẹ tó fi síta lẹ́yìn ìpàdé Tinubu àti àwọn èèyàn yìí kò fi hàn rárá wípé bóyá wọ́n ní gbólóhùn asọ̀ tàbí èdè àìyedè ó tiẹ̀ ṣẹlẹ̀ láàrin wọn rárá níbẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn ìpàdé yìí tí Cardinal Jones Onaiyekan, tó jẹ́ gbajúgbajà bíṣọ̀bù ìjọ Catholic, tó lọ ṣe ìfọ̀rọ̀wérọ̀ lórí tẹlifíṣàn Arise TV, ìní ó mà tú àṣírí wípé ìpàdé náà ò rí bí wọ́n ṣe ń gbé kiri o, àti wípé àwọn gbéná wojú ara wọn nítorí pé àwọn bá ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àwọn bá sọ èyí tó ń jẹ́ òdodo ọ̀rọ̀ pọ́nbélé. Nínú ọ̀rọ̀ tí Cardinal John Onaiyekan sọ lónìí, nígbà táwọn rí Tinubu, níṣẹ́ làwọn jíṣẹ́ fún pé wò ó, àárín ìlú làwa wà o, àwa mọ bó ṣe ń lọ, ìta ó lé ìgboro lé, ebi ti fẹ́ fọ́ àwọn èèyàn lójú. Bẹ́ẹ̀ ni Cardinal John Onaiyekan ó láwọn ò dúró sórí ọ̀rọ̀ ebi àti ọrọ̀ ajé Nàìjíríà tó dorí kodò lábẹ́ Tinubu nìkan o. Ó láwọn tó jẹ́ kó di mímọ̀ fún wípé ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà náà ó ti mẹ́hẹ̀. Eléyìí ló sì ní àwọn jíṣẹ́ gbogbo ọmọ Nàìjíríà fún Tinubu, ṣùgbọ́n ó ní níṣe ni Tinubu níṣe ló yarí fáwọn wípé ọ̀rọ̀ rí báwọn ṣe ń rí. Ó ní Tinubu jẹ́ kó di mọ̀ pé kò sí ọrọ̀ ajé Nàìjíríà kankan tó dorí kodò, bẹ́ẹ̀ lébi ò pọ̀ níta tó báwọn èèyàn ṣe ń wí, àti wípé lórí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà, òun gbìyànjú agbára òun, ètò ààbò sì yàtọ̀ sí gbogbo ohun táwọn wa ń bóun sọ. Cardinal John Onaiyekan ní inú bí Tinubu o, ṣùgbọ́n ó ní àwọn òfin lè ṣèbínú. Ó ní àwọn náà mọ̀ wípé kò àwọn ò kò lè àwọn ò retí káwọn wá sọ òdodo ọ̀rọ̀ bí ìlú ṣe bàjẹ́ fún un, kó wá jẹ́ pé inú ẹ̀ yóò máa dùn, yóò máa bá àwọn rẹ́rìn, ṣùgbọ́n tó ní inú àwọn dùn pé àwọn ti jíṣẹ́ bí Nàìjíríà ṣe rí àti ní táwọn ọmọ Nàìjíríà ń sọ níta, àwọn ti jíṣẹ́ fún lójú.